Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ lọ káàárọ̀ jàre, ẹ̀yin tèmi ní Akin. Àjọkẹ́, mo ń wo fídíò kan lọ́wọ́ nísìn. Ṣáànà ló ṣe fídíò, mò ń bọ̀, mò ń gbọ́ létí mi nísìn. Oníwo ló lórí wọn, mò ń bọ̀. 21 hours ago, okay. So mi ó mi pé àná ló ṣe fídíò yìí, Àjọkẹ́. Bí a ojú yín máa tó là lórí Facebook yìí ṣá, bí a ojú yín ó máa tó là, ojú yín bí ó máa tó là lórí Facebook. Like, you people take it so many things for granted and so many things for joke. So many things for granted and so many. Ẹ wà, Àjọkẹ́ ló ń jó ń bí báyìí, òun mò ń wò ń bí báyìí o. Ẹ wò, ẹ wò rán. Mi fẹ́ connect ẹ̀ mọ́ mọ́tò ni. Ṣé ti rí? Ẹ wò wèrè. Now, mo sọ tó kún mọ́ lánàá, ibi tó pé ìyá boy boy ìyẹn ó ń celebrate Dorcas ní somehow, àbí ẹ̀sìn bí àná ní birthday Dorcas, I don't even know. But on Ìyábọ̀, Nikki Báwo ni, good morning, ṣé how are you? Hope you're feeling better. Ìyá Ìbàdàn, you ṣé wọ́n celebrate pé Esabod to lose the PSO mu ni, àbó òun celebrate pé àwọn ọmọ ewúrẹ́ yẹn wọ́n gbá wọn? Because mo ti àyè, mo ti bọ̀, mo ti wà, mo ti bọ̀, mo ti bọ̀, mi ò tí wà àti bẹ̀rẹ̀ show, because máa fi kínà gbogbo yín, gbogbo yín máa fi kínà o. Mi ò ní tamper mercy lórí gbogbo yín, everybody yín, mi ò ní tamper mercy lórí gbogbo yín. Máa bú ìyá yín, máa fi ìyá yín pa gan gan. A kàn fẹ́ prove, a fẹ́ ní evidence tó dáa. Àwọn màá wá èmi pé èmi kan máa báyé yín jẹ́, ó lè tẹ̀ ń jà lórí Facebook látijọ́ yìí. So Àjọkẹ́, mi mọ̀ nǹkan tó ń dùn mọ́ ọ nínú o, mi mọ̀ nǹkan tó ń dùn mọ́ ẹ nínú. Kí lágbo tẹ̀wé level ọmọ mi tó fẹ́, mi mọ̀ nǹkan tó ń dùn mọ́ ẹ nínú tó ń jó. Ẹ̀yin pípọ̀ ẹ̀ ní empathy kankan, empathy kankan rárá, woman feeling kankan, bẹ́ẹ̀ ni pé ẹ̀jẹ̀ ò tẹ̀ ń run through vein yín. In as much bó ṣe wù mí pé kí n bọ́ àwọn olòṣì tí wọ́n kówó sílẹ̀, tí wọ́n lọ́pọlọ, tí wọ́n lè gba lọ́ọ̀yà, in as much bó ṣe wù mí kí n máa búyà láyà títí wọn náà bó lórí burúkú wọn ṣe bí pẹ́pẹ́ dẹ̀mí náà ń ṣe gbogbo òṣì lórí burúkú lọ́wọ́ náà ń ṣe àtàkọ́lọ́dà sílẹ̀. In as much bó ṣe wù mí kí n máa bó lórí burúkú wọn, but we are talking about big, big, big money right here, and for somebody to come from nowhere, somebody to come from nowhere, from nowhere, kódà kó dọ́là just like that easily, in the name pé bóyá torí èèyàn kan àbí torí èèyàn kan làwọn ṣe kówó sílẹ̀, torí èèyàn kan làwọn ṣe kówó sílẹ̀. Mo ti gbè ẹlẹ́gbọ̀n, mo ti ń bọ̀ nílé, mo ṣe mo kọ́yà Sam Club ní ìsìn èlò Sam Club, mo kọ́yà Sam Club wà lórí Sam. Mo sáré lọ sí ìdí truck mi, mo lọ mọ́ nǹkan ní mọ́tò. Mo wà ní Sam, mo kọ́yà Sam Club, Sam Club mo kọ́yà ní ìsìn lórí Parkway. Sam Club, ẹ̀gbọ́n Walmart ẹ̀yẹ ní èwo ní Sam Club, mo ní lórí Parkway. Tíṣe tẹ́ bá tẹ̀ ní ṣe bí ẹ̀ Sam Club ní tẹ́ bá tẹ̀ ní ṣe dandan ní kẹ́rin ni. Oh, okay, bí ẹ̀yin lọ wo Fort Meade lè lọ wò yẹn. Mo wà lórí Parkway, mo ń gba exit Walmart kọjá. Yà ìyá Ramadan, how far? Ìyá Ramadan kan ṣọ́ṣọ́ à ń bẹ̀. Kílẹ̀ fi ẹ kílẹ̀ feel na kílẹ̀ feel.
Ah. Okay. Ah. Ah ah. Wàhálà wà o. Come on now, ìyẹn ti wà ńlẹ̀ already now. Ìyẹn ti wà ńlẹ̀. Ìyá Ramadan, bá mi order ẹ̀ mẹ́, bá mi order ẹ̀. So yes, rose. A rose. And what about the other one? So, right. Lovely, lovely one though. He doesn't have to be that big shield. Mm-hmm. Okay. But that is next week in here now. I'm talking about right now. Ìyá Ramadan, ṣé Ìyá Ramadan. Ah, ẹ bá mi order, ẹ bá mi order. Yes. Yes. That is something new. Ìyẹn that everything máa ní memory ara ẹ̀. You understand what I mean? Fún Valentine ọ̀tọ̀ nìyẹn, àyè Valentine ọ̀tọ̀. Yes, ma'am. Or you know what? Just ẹ kàn ṣe flower nìkan. Ẹ bá mi order flower nìkan. Flower nìkan. Yeah, ẹ bá mi ṣe flower nìkan. I don't know. It's just maybe I don't need a bunch. Okay, that's whatever, whatever. Something simple, something simple. Because well, I just need something simple. Ẹ bẹ́ kí n àbí kí n lọ kíní kí n send ẹ̀, kí n lọ ra kíní ní Sam Club kí n send ẹ̀ àbí ebi gbogbo ẹ ti da what yàrá bí just do whatever, whatever is okay. Obìnrin ṣàlẹ̀ something nice, something simple, something simple, not too heavy, simple and nice. Okay. Oh, I want to be the one. Yes, of course. I'm going to be the one to deliver it. Yes, I will. I will. Mo ti ń bọ̀ nílé, ta ló tún wà? Mo ti ń bọ̀ nílé, màá rí nílé nísìn. Àwọn tí mo ti wà lórí iná, mo ti wà lórí iná, mo ti wà lórí iná. Wait, ṣe bẹ́ẹ̀ sọ pé màá lọ pick Zainab? This is 11:30. Ṣe máa lọ pick Zainab? Kí lọ pick Zainab ni? Mo ní school wa. Mo ti wà lórí iná bíbáyìí. Motherfucker ló tún pè mí. Motherfucker. Fuck you, stop calling my phone, motherfucker. Block. Olùsìkà. Ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ ló yàrá, ẹ má bínú, ẹ̀yin fans mi, ẹ má bínú. Anyway, like I said, mo kàn sáré kí wá sọ fún motherfucker Àjọkẹ́ omi nìkan yìí ni. Ṣé mo tẹ mute? Okay, mi tẹ mute. Eh? Now, wọ́n sọ ọ̀rọ̀ lùsọ owó ijó ni wọ́n ń jó, fracas lẹ fẹ́ máa ṣe àbí? Kò ní dá fún ìyá gbogbo yín o. Gbogbo yín tẹ́ ń ṣe fracas lórí owó lówó tó wọlé yìí, ìyá yóò ní kúre o. Mò ń bọ̀ abá gbogbo yín. Class captain, bó o ní? How you dey? Good morning. Ẹ̀yin Yankee, ṣe ti jí ni? Ṣé bóyá kẹ́ ṣe máa sùn Yankee ni? Ṣé bóyá kẹ́ ṣe máa sùn? Ṣé bóyá kẹ́ ṣe máa sùn Yankee ni? Ẹ̀yin Yankee, àwa ti Yankee ń sùn lọ́wọ́. Ẹ̀wẹ̀ bí ń pa mi bẹ́ẹ̀ lọ jẹun. How una dey? I will get back on the road. Mo fẹ́ fi week, mo fẹ́ fi sinmi. I want to rest this week. Eh? I want to rest. Mo fẹ́ rest. Ìyá Ramadan dúró dè mí o, mo ti rí yín o. Ó dàbẹ̀ kí fílẹ̀ yàrá Facebook, mo padà bọ̀, mo padà bọ̀, màá rí yín later. I'm coming back again. I'll come back again. Wọ́n ti délé.
Máa rí later, ẹ̀yin ará Facebook. Mi wọ class. Hey bro, this PS case is a serious one. They are using. Òsì fraka wọn mi ní alákọ̀ọ́fẹ́ lè ṣe fraka Kabiru Boni. I feel it's about the time their mama be called out for under. Oh, mama, mama, ìyá boy boy, ẹ fi ìyá boy boy, à ń bọ̀ nbẹ̀ sànú, à ń bọ̀ nbẹ̀. First PNP the night. Ìyá Ramadan, without investing what is the they know they go work in young. Okay, I dey come, I dey come, guys. I dey come. Mama, come back, guys. Yàrá madam, ẹ wọlé ṣe.
Since I was I was taking it to the mechanic, so I didn't even.
11:30 lọ ṣe wà. Ẹ wẹ báàgì mọ ní ẹ kì í gbé. Yàrá madam, ṣe wà wá. How body? Ẹ rán late. Ó dàbọ̀. Ẹ.